Aláròye máa wí o.
Ó ti dójú ẹ̀, olórí àwọn afẹ̀míṣòfò ilẹ̀ Haúsá kó àwọn ìbọn ìgbàlódé tó ṣẹ̀ṣẹ̀ rà wọ̀lú. Ọkàn àwọn èèyàn tó wà ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí kò balẹ̀ mọ́ lórí àwọn nǹkan ìjà tuntun tí olórí ikọ̀ àwọn afẹ̀míṣòfò ní Turji Bello tó ń yọ àwọn èèyàn àgbègbè náà lẹ́nu ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ kó wọlé, kó lè túbọ̀ tẹ̀síwájú sí i nínú ìkọlù tó ń ṣe. Ẹ̀rù kò sì bà á rárá pẹ̀lú bó ṣe ń ṣe àfihàn àwọn nǹkan ìjagun yìí níta gbangba. Olórí ẹgbẹ́ fìjìláńtẹ́ kan tí wọ́n ń pè ní Rundunar Adalci, èyí tó wà nípìnlẹ̀ Sokoto, ìyẹn Bashir Altin Guyawa, ló kẹ́gbàjarè lórí ọ̀rọ̀ ọ̀gá àwọn afẹ̀míṣòfò yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2026 yìí. Guyawa ní wàhálà ńlá ló ń rọ̀ dẹ̀dẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àgbègbè ìwọ̀-oòrùn àti àríwá Nàìjíríà lórí àwọn ohun èlò ìjà ìgbàlódé tó lágbára tí Turji ṣẹ̀ṣẹ̀ tún lọ́ọ́ kó wá, pàápàá pẹ̀lú àjọṣepọ̀ tó dánmọ́nrán tó ti wà láàrin ọ̀gá àwọn báńdíìtì ọ̀hún àtàwọn ẹgbẹ́ ọmọ ogun Boko Haram tẹ́lẹ̀. Ó ní ohun tí ọkùnrin táwọn sójà ń fojoojúmọ́ wá ọ̀hún fẹ́ẹ́ ṣe ni kí òun àtàwọn ọmọ ogun rẹ̀ lágbára sí i, kí wọ́n sì tún láǹfààní láti lè tún tàn kálẹ̀ káàkiri ju bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Ọkùnrin yìí ní ìròyìn tó ń dé etígbọ̀ọ́ àwọn ni wípé Turji àtàwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí rẹ̀ ti ṣètò ibì kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ààlà ìpínlẹ̀ Sokoto àti Zamfara, èyí tí wọ́n fẹ́ẹ́ máa lò gẹ́gẹ́ bíi ojúkò ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n bá ń gbà wọlé. Ó ní ojúkò ìdánilẹ́kọ̀ọ́ yìí ti wà tipẹ́ tí wọ́n sì ti ń lò ó láti ró ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn lágbára, èyí tí wọ́n fi ń ṣọṣẹ́ láwọn àgbègbè tó wà lẹ́kùn ìwọ̀-oòrùn àti àríwá. Ọkùnrin yìí ní ìwádìí táwọn ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn Boko Haram gan-an ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún Turji àtàwọn ọmọlẹ́yìn rẹ̀, tí wọ́n sì ń ṣe àtọ́nà bí àwọn nǹkan ìjà ńlá ṣe ń wà lárọ̀ọ́wọ́tó wọn fún lílò. Ọ̀gá àwọn fìjìláńtì ọ̀hún wàá fi àsìkò náà pàrọwà síjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà pé kí wọ́n tètè wá nǹkan ṣe lórí ibi tí òun ń sọ̀rọ̀ rẹ̀ yìí, nítorí àbájáde rẹ̀ kò ní dára tó bá fi pẹ́ díẹ̀ sí i kí wọ́n tóó pa ibẹ̀ run. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.